Ànábì tó jó yé wa sallallahu alaihi wasallam, ó ní arákùnrin kan lọ níjọ́ kan, ó wá kọjá ní ààyè kan. Ibi táwọn yẹn wá ń gbọ̀ kọjá yìí, igi kan ti ṣubú síbẹ̀, ó wá dí ọ̀nà náà, kò jẹ́ káwọn èèyàn rí ibi kọjá. Igi ẹlẹ́gùn sì ni. Arákùnrin yìí wá bọ́ bẹ́ẹ̀, ó wá gé igi yìí yẹ́bẹ́ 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 yẹ́bẹ́, ó gé kú lójú ọ̀nà. Ó ní à ńgò débi, ó ní à kìíní yìí ó ní àwọn èèyàn lára, ó sì gé ó gé kúrò, àwọn èèyàn rí ibi ń kọjá lọ. Ẹ̀mọ́ta Ànábì sọ sallallahu alayhi wa sallam, Ànábì ní faghafara Allahu lahu wa shakara lahu, fashakara Allahu lahu wa ghafara lahu. Ọlọ́run dúpẹ́ fún, ó sì ṣe àforíjì ẹ̀ṣẹ̀ rẹ̀ fún. Ìwà àforíjì wájú Ọlọ́run kò dìgbà tó bá ń sàṣàfúlá asàfúlá asàfúlá asàfúlá, ó wá jòkó, ó wá sàṣàfúlá 1 million. Bọ́ọ̀ta lọ wo ohun tó lè fi tó àdúgbò rẹ̀ ṣe, wo ohun tó lè fi ṣàánú àwọn mọ̀lẹ́bí rẹ̀, wo ohun tó lè fi túlù tó lè fi tó ṣe, lọ ṣe nǹkan bẹ́ẹ̀, wàhálà foríjì Ọlọ́run, Ọlọ́run ó tó dúpẹ́ fún ẹ. Gbogbo àwọn dúró tẹ́ kàn pín káàkiri ẹ má dààmú ara yín lórí award tẹ́ ń wé sí owó yín lágbájá kìnnìkan jẹ́ award, hey award, ó tiẹ̀ wá di pọ́ńtúrú, kò ní túmọ̀ kankan mọ́. Wọ́n bá fún mi láti wọ́n bẹ̀rẹ̀ ìmọ̀ ọ̀gá award kíni, award kíni, award kíni ń fún mi. Kí la ṣe? Ẹ ṣe nǹkan gidi fún lu, ẹ má wulẹ̀ béèrè award, ẹ má jẹ́ kán méje kẹ́nà kan tiẹ̀ dákọ̀ yín, kán tiẹ̀ má mọ̀ yín. Ọlọ́run ọba ń rí yín, ọba tí ó rí títí àwúrèbe, tí ò jẹ́ gún, tí ò jẹ́ kó jẹ́ gbé, tó fi di àkọọ́lẹ̀ nu Quran, tẹ́nìkan kò sí ń bẹ́ẹ̀, àà yóò wá gbàgbé títí ẹ, wọn ò ní gbàgbé rẹ̀, wàá jèrè rẹ̀ níjọ́ kan.